Alhamdulilayi rabbil alamin. Màá kọ́kọ́ fi àsìkò yìí rọ Orísun lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bó tilẹ̀ òkó wúwo, bó tilẹ̀ òkó òdodo ọ̀rọ̀ yẹn korò, kí ẹ mọ́ kọ́ tiẹ̀ nígbà tẹ́ ẹ bá gbé sórí afẹ́fẹ́. Ẹ̀yin sàkọlẹ̀ wà ní inú fọ́tò Làbẹ́kà ló fẹ́ sọ̀rọ̀ yìí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ sọ fún gbogbo ẹni tó kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń bẹ lórí ipò tí wọ́n ń pera wọn ní aláṣẹ wípé F9 ni wọ́n ní, olódo ni wọ́n. Ìbànújẹ́ lẹ jẹ́ fórílẹ̀‐èdè yìí, torí tẹ́ bá rán ọmọ lọ léèwé, tọmọ yẹn tó fèlì wálé, tẹni kó lọ sí exam, tó wá mú rìsọ́ọ̀tì wálé, tó bá mú rìsọ́ọ̀tì ìbànújẹ́ wá fún yín, ẹ mọ bó ṣe máa rí nínú ara yín. Orílẹ̀-èdè tẹ́ ń so lórí lé lórí, ayé rẹ̀ sì ń bàjẹ́, ojú òsì tì yín, olódo ni yín. Mo fàsìkò yìí sọ fún gbogbo ẹni tó tọ́lọ́run pè sí ipò tí wọ́n fi sí di iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè yìí, tẹ́ ẹ kàwé, tí wọ́n sì ń pè yín ní ẹnjìnìá alágbájá, tẹ́ ẹ sì ń dáhùn. Aláìlójútì ni yín. Gbogbo ẹni tó jẹ́ sínítọ̀, tó jẹ́ gọ́fúnà, táwọn yòókù bá tiẹ̀ gbọ́ Yorùbá, ẹ̀yin tilẹ̀ Yorùbá, olódòmọ̀ ni yín o. Ìbànújẹ́ lẹ̀ sì jẹ́ fọ́mọ orílẹ̀-èdè yìí wípé bọ́lọ̀ ti ṣàánú yín tó, tẹ́ ẹ lọ́pọ̀túnítì láti wà nípò owó tí èsì ẹ̀yin lẹ ní, láti ná owó tí gbogbo wa jọ ní, tọ́lọ̀ wá fẹ̀yìn síbẹ̀ kẹ́ẹ̀kan náà kí gbogbo wa ká ṣàǹfààní ń bẹ̀. Mùsùlùmí sì ń bẹ ń bẹ̀, Kìrìsìtẹ́nì sì ń bẹ ń bẹ̀, mùsùlùmí sì ń lọ Sàúndí. Ẹ sì rí wàhálà táwọn ará Sàúndí ń ṣe, ẹ rí bọ́n ti náwó sílùú wọn, ẹ rí bí wọn ò ti fara ní ẹnìkan. Ọmọlẹ́yìn Kristi ti ń bẹ nípò, ẹ sì lọ sí Jerusalem, ẹ sì rí bí wọ́n ti tọ́jú ìlú wọn. Ẹ̀rù Ọlọ́run ò sì bá yín kẹ́ ẹ dé sórílẹ̀-èdè yìí, kẹ́yìn náà dára, kẹ́ ẹ dára rí fáwọn ọmọ ìlú. Mò ń fi àsìkò yìí sọ fún yín pé báwọ̀ yín ti dùn tó tó dùn rí ni, ìjọ wa dáa bẹ́ẹ̀ sì fáyìn láyé tẹ́ ẹ dùn rí, táwọ̀ yín jọ̀lọ̀, kó ṣe pé àwọ̀ yín lọ́lọ́run ó fi kó náà jọ gbé dàlùkìyàmà. Atamuruna naza bilibirri watansawna anfusakum wa antum tatiluna alkitaba afala ta'qilu. Al-Qur'an ló wí bẹ́ẹ̀, ó ní atamuruna naza bilibirri, kí ni sẹ́yìn pàṣẹpàṣẹ gan tẹ́ ń pàṣẹ fáwọn ẹ̀mọ́ ìlú yín, ẹni á máa jalè. Ẹ bá rọmọ tó gbé búrẹ́dì, àwọn ọlọ́pàá wa nù wọ́n dùn, wọ́n wá kó bọn lọ́wọ́, ọmọ yìí là mú ó gbé búrẹ́dì ní. Watansawna anfusakum, ẹ̀yin sì jí billions of naira, ẹ sì fìyà jẹ ọmọ tó gbé búrẹ́dì. Wa antum tatluna al-kitaba, ẹ̀yin mùsùlùmí ń lọ sí mọ́ṣáláṣí jojoojúmọ́, ẹ lọ gbọ́ kútúbà, wọ́n máa pariwo tẹ́kùlá tẹ́kùlá jojoojúmọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin Kìrìsìtẹ́nì lọ ṣọ́ọ̀ṣì ń jojoojúmọ́, ẹ sì ń fẹ́, ẹ sì ń sọ̀rọ̀ nípa Jesus Christ bó ṣe lu ayé rẹ̀. Wa antum tatluna al-kitaba, bọ́n ti ka báìbù fún yín tó tán, ka ọ̀rọ̀ Ọlọ́run fún yín tó tán, ka alukur'an. Afala taqi, síbẹ̀síbẹ̀ ẹ̀ torí rẹ̀ ṣe làákàyè. Ọ̀rọ̀ Ọlọ́run bó tilẹ̀ wù kó mọ, yóò padà ṣẹ o, yóò padà ṣẹ o, yóò padà ṣẹ. Mo wá ní wákà fún yín. Ẹ̀dá tí ń ṣe ebi tí tún ń dunnú, ẹ̀dá tí ń ṣe èkà tí ń tún yọ̀ sí, níjọ́ tọ́lọ́hún bá mú kò nílé bọ́, bọ́lọ́hún bá mú kò nílé la, sọlọ́hún dẹ́sán jàmọ́ mi, ire ló pé kẹ́ máa ṣe ká, ire ló pé ká mi á ṣe. Ẹ̀san ni ẹ̀san ké, ẹ̀san ké o, ẹ̀yin olórí, ẹ̀san ké, ẹ̀san ké.